Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àǹtí Jọlá, mi ò gbọ́ yín dáadáa, ẹ jọ̀ọ́. Ẹ pẹ́ ni mo wà, network yẹn ò dẹ̀ clear. Mo ń bi yín léèrè, mo ní pé ẹ reach mummy láti jọ ọjọ́ ìkó dẹ̀ dá. Ẹ wá ní pé mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Bàbá mi ní SIM, kò sí SIM lọ́wọ́ mi, ṣe understand? SIM tí ẹ pé mo tún lè fi reach wọn, ó ti sọnù because wọ́n kan ṣẹlẹ̀ níbi tí mo wà, àwọn army àtàwọn Boko Haram. Area bí tí mo dẹ̀ ń gbé ní ọlọ́ngbọ́n ló yọ mí, pé kó pa gbogbo èèyàn níbẹ̀.
Ó yé mi, ó yé mi, bọ́ ọdún 4 ti pẹ́ jù láti.
The only prayer tí mo pray ní pé kí n fúnra mi, kí n má wà sílé lókun. The only prayer tí mo gbà, I'm stranded here already, ṣe kí mo ti wà stranded, mi mọ bí mo ṣe fẹ́ wálé. And the second one is kí n wálé alive, ṣe understand me? Because number one, tí n bá ní kí n reach wọn náà nísìnyí náà, mi ò ní nọ́mbà wọn kan bí tí mo ti contact everybody kò sí lọ́wọ́ mi mọ́, mi ì ní, ṣe understand? Hello?
Mo ń gbọ́. Ṣé ta bá wá bẹ ṣe máa, ṣé ta bá wá bẹ ṣe máa wálé, ṣé ta bá wá bẹ ṣe máa wálé ńkọ́?
Hello, Àǹtí Bíọ́lá, kò sí bí mo ṣe fẹ́ wálé ń sin. Number one, mi ní passport tí mo lè fi rìnà.
Ó, Àǹtí Ọlá, ṣe ń gbọ́ mi?
Wà pẹ̀lú.
Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, mo wà lẹ́nu iṣẹ́ látẹ̀kan ni, sorry. Mo ń sọ wípé tá a bá wá ọ̀nà tẹ máa fi wálé ńkọ́, kí la lè ṣe?
Àǹtí Bíọ́lá. Nǹkan ló ṣẹlẹ̀ ní wípé ṣẹ́rí ọdún náà nísìnyí tí bá máa wálé, mi ní ìwé tí màá fi rìn lọ́nà. Ṣé you understand?
Okay.
Mi ní ìwé tí màá fi rìn. And number two, owó tí màá tún fi wálé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé kò sí báwọn tí ò níwèé bọ́n ṣe ń rìn ni?
Kò sẹ́ni tó máa rìn lọ tí ò ní níwèé, Bíọ́lá. Àwọn ọmọ Nàìjíríà tó wà ní custody àwọn people yìí, wọ́n lé ní 500. Wọ́n fi báwọn lè bọ́ sọ́nà láì níwèé.
But my
Wọ́n dẹ̀ ti gbé wọn kì í fi wọn lẹ̀.
Oh.
Ẹ̀wọ̀n ló máa tìyàn mọ́.
But my thing is, kí ló dé tí ẹ ṣe jẹ́ kí mummy tiẹ̀ láì dáa? Bó tiẹ̀ jádùúrà lásán ló ń gbà fún yín, kódà. Hello?
Hello, mo ń gbọ́ yín.
Ṣé mummy ṣẹ̀yìn ni? Ṣé ń bínú sí wọn ni? Ṣé ń bá wọn jà ni?
Mi ì bá wọn jà, mi ì bá wọn jà. Ẹ̀nà tó wáyé pé tí nǹkan wà lọ́wọ́ mi tí mo ti lè fi bá wọn sọ̀rọ̀, wọn bá ti tún bá wọn sọ̀rọ̀. Wọ́n nísìnyí ó ti pẹ́ gan-an àti tó bá wọn sọ̀rọ̀ wọ́n sì gan mi mọ bí mo fẹ́ ṣe.
But ṣé bí SIM kan ni mo fi ń bá yín sọ̀rọ̀ yìí?
Àǹtí Bíọ́lá.
Eh?
Mi ò ní contact kankan lọ́wọ́. Eléyìí nísìnyí ní ó sì ní. Ṣé you understand? Ipò ẹni tó fún mi ní SIM yìí for the main time ni because ọmọ ìlú yìí lòun. Ṣé you understand? Ọmọ ìlú yìí lòun because èmi ò ní NIN ìlú yìí tí mo lè fi ṣe SIM tọ̀dọ̀ mi tí mo lè fi ra SIM.
Ọjọ́ wo lẹ ti bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìn? Ọjọ́ wo?
Ó ti pẹ́ o.
Ṣé tí máa fún yín ní nọ́mbà wọn, ṣe máa pè wọ́n?
Àwọn làákùn gbọ́ o. Mi ní parọ́ fún yín, mi mọ̀ bí because mo mọ wọn bí wọ́n wọ́n máa kí mi, wọ́n máa kí lórí fóònù. Kí n dẹ̀ fẹ́ ṣe ló pè mí báyìí kí n kàn yọ sí wọn lójijì. Ẹ̀ máa mọ̀ yìí pé mo ti rí wọn face to face. But nísì tí mi ti rí àti wálé.
Mo máa wà mí ní wàhábì láti fi bá wọn sọ̀rọ̀ pé wọ́n máa kí máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe understand? Kí n fẹ́.
Ṣé ẹ pé àwọn ọmọ yín ń kọ́? Ṣé ẹ ń pe àwọn?
Kò sí mo ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀.
So ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ in 4 years?
Contact family kankan mi reach anybody, kò sẹ́yìn ọkàn tí mo fẹ́ bá sọ̀rọ̀. Mi ò ní síìmù tí mo lè fi bá anybody sọ̀rọ̀, mi ò ní contact anybody.
Ah, ah. Kí lẹ wá fẹ́ ká ṣe báyìí? Ṣé mọ̀ pé àwọn èèyàn ti ń drag mọ́mì yín gan o, wọ́n ní pé rọ́ ni, wọ́n ní pé ẹ mọ ẹ wọ́n mọ bí tẹ́ wà, wípé ẹ̀ ń sọ ẹ pé wọ́n ń bá yín sọ̀rọ̀, pé mọ́mì yín mọ bí tẹ́ wà. Wọ́n dẹ̀ ti ń drag wọn gan, ó dẹ̀ ti ń di wàhálà gan. Wọ́n ní mọ́mì yín mọ bí tẹ́ wà, pé mọ́mì yín wá parọ́ gbowó, wọ́n fẹ́ torí pé wọ́n fẹ́ scam àwọn èèyàn lọ́n ṣe wá tà wá sọ bẹ́ẹ̀.
Àti bẹ̀rẹ̀ ìwé jẹ́ kó máa sọ jẹ́rí nǹkan tó máa ń dùn mí fún ọ̀rọ̀ àwọn èèyàn ní íńtánẹ́ẹ̀tì yẹn. Wọn ò ní mọ bọ́rọ̀ ṣe jẹ́, wọ́n á ta máa sáré máa sọ nǹkan tí kò yẹ kó sọ lẹ́nu. Ẹ́ bí wọ́n ṣe wà yìí nísìnyí, tí n bá sọ fún yín wípé tó bá jẹ́ wípé kì í ṣe pé bóyá àdúrà wọn gan àtẹlẹ́dàá wọn tó wà pẹ̀lú mi, ó yẹ kí n ti wà lára àwọn táwọn Boko Haram pa ní 4 years ago. Ìyá àti Bíọ́lá, I've go through a lot nílùú yìí, ṣe understand?
Èbò èèyàn wá ń fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀ náà. Bó tiẹ̀ jẹ́ kẹ́ pé èèyàn kan tó mọ̀ wọ́n kán máa bá yín pè wọ́n pé ẹ wà lálàáfíà o, ẹ máa reach out o, nǹkan kò ṣe yín o, ẹ kò lọ opportunity àti àbí ṣé báwo ló ṣe rí lára yín? Ìyá mà là ń sọ ìyàtọ̀ àwọn ọmọ téèyàn finú ara ẹ̀ bí.
You understand?
Kí lẹ wá fẹ́ ká ṣe báyìí? Hmm? Kí lẹ fẹ́ ká ṣe báyìí? Ẹ́?
Nǹkan tí ẹ bá mọ̀ jẹ́ pé ẹ lè ṣàlágbára tí mo lè fi wálé, because èmi fúnra mi, ó ti sú mi already, ṣe get.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé kí ni ká ṣe, báwo la ṣe lè ṣe.
Everything about this country náà wulẹ̀ náà kò bá mi. Èmi nísìnyí Bọ́lá wípé ní kúkọ́lá dìde ni mò ń ṣe. Because èmi ò. Ṣé ń gbọ́, Isabiola? Èmi fúnra mi, mi ò gbó lọ títí. Bí because bẹ́ẹ̀ bí iná nọmba two kò bá mi ní ara mu, but mi ní church ìgbà tí mi ò mọ bí mo ṣe fẹ́ wá sílé. Ṣé ẹ understand?
Kí ni wẹ́dà bẹ̀?
Ibi ìbà ìgbóná.
Ó gbóná, okay.
And number one, òtútù wọn ó le gan.
Ṣé mọ nǹkan?
Ṣé understand?
Ẹ pé àwọn èèyàn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ béèrè lọ́wọ́ wọn pé tẹ bá fẹ́ lọlé, báwo lẹ ṣe lè ṣe. Ẹ béèrè, tẹ bá ti béèrè, kẹ send message sí mi padà. Ẹ jọ̀ọ́, we have to sort this, not because of anybody. Your mom is not fine. Bí mo yín bá yín sọ̀rọ̀ ẹ̀, hospital ni mọ́mí yín wà o. Ṣe bó ṣe bẹ́ẹ̀ lábúrò, kí ló dé tẹ̀ kí n bá fẹ́ sọ̀rọ̀ náà, tẹ́ bá tiẹ̀ bá mọ́mí sọ̀rọ̀?
Àtìgbà tá a ti sin daddy, ó ní máa ti fẹ́ ti ríra sójú gbẹ̀yìn.
Ẹ bọ̀ ìyẹn ò ní.
Kò sẹ́ni tó nípa tí mo kó Nàìjíríà, Isabella mi nípa Isabella mi nípa ọ̀rọ̀ fún mi ìdágbére fún anybody. And fóònù tí mo mú kò lè gangan bàjẹ́. Mi tún mọ bí mo ṣe ṣe bí wọ́n jí mọ́ mi lọ́wọ́ níbi because wọ́n ń jalè bí báyìí. Tó mi ìtẹ̀ wá reach anybody, mi ò mú contact anybody lọ́wọ́.
Ok, ẹ lọ find out, kẹ́ jẹ́ ká mọ nǹkan tá a bá lè ṣe, kẹ́ jẹ́ ká mọ̀ bọ́. Èmi ń rò pé kẹ́ bá mọ́mì yín sọ̀rọ̀ o. Ọlọ́run ò ní fi kú tó yá pa wá o. Ẹ ká máa regret nǹkan téèyàn wá ṣe. Ó ti yé yín. Ọlọ́run á bá wa keep wọn, á bá wa lé ọlọ́rẹ̀ ẹ̀mí wọn o. Alright. Any other information, ẹ jọ̀ọ́, ẹ send ẹ sí mi, ẹ jẹ́ kí n mọ̀, káwa náà máa work on nǹkan tá a bá lè ṣe.
Alright, ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣàgbé call mi tí bá pè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Alright, ẹ ṣé, ó dà o.
Good evening, my brother. Mo ń message yín regard the Mama Jumoke George tí ẹ post fídíò wọn ní ọ̀sán. Ẹni tó post màmá yìí pé irọ́ ni màmá ń pa, pé wọ́n nídìí ẹ̀ kìíní kan, irọ́ lẹni yẹn ń pa ọ́, irọ́ gidi lẹni yẹn ń pa. Èmi jẹ́ member church ìyá Jùmọ̀kẹ́ George, èmi ni youth president church yẹn. Ọjọ́ tí Sister Abiola wá tán wá interview wọn, I was there. So ẹni tó ń post màmá wípé irọ́ náà ń pa, wípé wọ́n lọ kó frame kó, wípé ọmọ wọn ò sọnù, all this thing, ẹni yẹn, màmá ti ṣe ambassador wọn rí. Àwọn people yẹn ń ta oògùn, wọ́n ń ta àgbo, wọ́n ń ta everything. So màmá ti ṣe ambassador wọn rí. Ó dàbí pé a little issue kan wà láàárín wọn, so wọ́n gba iṣẹ́ yẹn lọ́wọ́ màmá nígbà yẹn. So òun ni problem tó wà láàárín àwọn àti màmá nígbà yẹn. So after yẹn, màmá tún get another link, àwọn náà tún lọ block link yẹn nígbà yẹn náà. So ó ti jẹ́ link méjì tán ti block lọ́wọ́ màmá yẹn. Màmá yẹn ò ní anything, màmá yẹn ò ní anything. Mo fi Ọlọ́run ọba tó dá mi ṣẹlẹ́rìí, ẹ má bínú sà, mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi ṣẹlẹ́rìí. Ní last week, last 2 weeks mo tí mo bímọ, last 2 weeks, màmá yẹn sì pè mí pé kí n jọ tó Ọlọ́run, pé kí n wá yá wọn ní ₦10,000. Ìyẹn ìyá Jùmọ̀kẹ́ George. Wọ́n sì pè mí ní last 2 weeks pé kí n jọ kí n yá wọn ní ₦10,000, wípé àwọn fẹ́ fi ra oògùn. Ní last 2 weeks, pé kí n yá wọn ní 10,000, pé àwọn fẹ́ fi ra oògùn. Màá share fídíò ẹni tó ń sọ̀rọ̀ yìí, voice note ẹni tó post kìíní yẹn, ẹni tó post ẹ̀ wípé irọ́ ni màmá ń pa, wípé wọ́n nídìí ẹ̀, ìyẹn Tóyìn tó post ẹ̀ yẹn. Màá share voice note ẹ̀ fún yín sí níbí báyìí gan máa gbọ́.
Bàbá dì, mi lè bá anybody jẹ́. Mi ì send nǹkan kan sí blogger kankan. Mo máa jáde, máa sọ pé irọ́ ni mò ń pa. Mo máa jáde, I will take full responsibility. Bàbá dì, ẹni tó bá ní kí tèèyàn kan bàjẹ́, tiẹ̀ náà máa bàjẹ́. Ẹ má block mi.
Bóyá rí nìyẹn sà, bóyá rí nìyẹn, because màmá ti ṣe ambassador wọn rí, wọ́n ti ń bá wọn ṣiṣẹ́ rí. Ẹ̀yin àgbàlagbà lè dẹ̀ sọ wípé tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Fúnra wọn náà gba iṣẹ́ lọ́wọ́ màmá tí wọ́n padà fún ìyá yẹn níṣẹ́ mọ́. Ìyó ní yóò lè jókòó sí ilé kébi máa pa wọ́n. Last week, ìyá yẹn ṣe wà báyìí pé kí n yá wọn ní ₦10,000. Odidi actress pẹ̀lú tán erí yẹn ní ₦10,000, kí ló fẹ́ ká nínú ayé wọn? Tó bá jówó wà lọ́wọ́, tó bá jọ wà òkè ṣán lè máa bá mi pé kí n yá wọn ní ₦10,000, kọ́mọ́ ₦10,000. A lot of time, gbà mí gan débi pé àlùbọ́sà màmá ẹ̀ máa fẹ́ ra kọ́mọ́ àlùbọ́sà, wọ́n máa lọ gbàwìn àlùbọ́sà ní ṣọ́ọ̀bù níwájú ilé, wọ́n máa gbàwìn àlùbọ́sà. Ọmọ tó wà lọ́dọ̀ wọn, ọmọ ọ̀dọ̀ wọn, ìgbà míì ọmọ ẹnu máa rán pé kó bá wọn gba àwìn àlùbọ́sà wá ń ta. Ìgbà míì máa pè mí lórí fóònù pé kí n jọ bó ṣe ₦2,000, kí n jọ kí sáà sì bá wọn send káwọn fi jẹun. So wọ́n wá fẹ́ rí àánú sí, ìwọ tún wá ń jáde onírọ́ náà ń pa. Frame tó sọ pé kán lọ kó síta àti driver màmá tán jọ sọ̀rọ̀ kíní yẹn ti pẹ́, ọ̀rọ̀ yẹn ti pẹ́. Màmá kọ́ ló ní ibi ibẹ̀ yẹn. Ẹ olùṣọ́ chọ́ọ̀chì wa ló ní ibi tí màmá ti ń manage. Olùṣọ́ ló fún màmá láàyè pé kán máa ṣe, kán máa attend sáwọn èèyàn ń bẹ̀. That is why tí màmá ṣe fi bóyá bí one or two of àwọn fọ́tò wọn síbẹ̀, so that tí àwọn èèyàn bá ń wá, kán lè máa rò pé bóyá ibẹ̀ náà wà. Màmá ò fẹ́ voice house tẹ́lẹ̀, ipòjú ń ti àwọn. So bí mo wá rí sí tẹ́tún gbé pé àṣírí ti tú pé kinní kan, I was so surprised. Màmá ò ṣe scam o, mo fọlọ́run bá ṣe lẹ́rìí, wọn kì í ṣe scam o. Ẹ sáré jọ ń tó lọ́lọ́run, mo fọlọ́run bá bẹ̀yìn. Ẹ kàn try láti bá mi reach àwọn bloggers tó kù, kán bá mi pull ẹ̀ down torí Ọlọ́run. Àánú wọn ò ní di rádaràda lágbára Ọlọ́run. Ẹ jọ ń torí Ọlọ́run, kán kàn bá mi pity màmá yẹn, kán bá mi pull ẹ̀ down so that tọrùn bá tiẹ̀, tọrùn tí wọ́n bá free, ọrùn tiwa náà máa lè free. Ẹ jọ ń torí Ọlọ́run, kán bá mi pull ẹ̀ down.
Àfi gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà o.